Ní tí màá fi parí rẹ̀, òun náà ni ọ̀rọ̀ kan nínú àwọn ọ̀rọ̀ tí mo mú wá nínú ìwé Garment of Compassion, tó sì dá mi lójú pé ọ̀rọ̀ yìí ó lẹ́rìí nínú Quran àti Sunnah nípa Muhammad sallallahu alayhi wa sallam, even though ẹni tó sọ̀rọ̀ yẹn àbẹ́ni tó kọ̀wé lórí ọ̀rọ̀ yẹn kì í ṣe mùsùlùmí. Wọ́n ń pè ẹnìyẹn ní Gary Chapman. Ó sọ̀rọ̀ nípa five love languages. Gbogbo ọkọ àtìyàwó tí wọ́n bá ti mọ five love languages, wàláyì, èèyàn ń miss nǹkan tó pọ̀. Nínú àwọn kan tí ń da ọ̀pọ̀lọpọ̀ gbéyàwó lónìí, òun náà ni àìní five love languages. Nínú rẹ̀, àkọ́kọ́ òun ni pé kọ́kọ àtìyàwó ká máa sọ̀rọ̀ tó dáa síra wọn, words of affirmation. Gbogbo àwọn "I love you, I love you" tẹ́ ẹ máa sọ before kẹ́ tó marry, ìgbà tẹ́ marry tán, so continue after marriage. Ọkọ mi gan, ó ń wora rẹ̀ pé tóun bá sọ fún ìyàwó pé "I love you", bí ìgbà tó ti múra rẹ̀ wálẹ̀ ni, nǹkan tí ò dáa ni. Obìnrin náà gbọ́dọ̀ lójútì àbí kó máa tijú títí pé kò wá nílé sọ, kò ní lè máa sọ fọ́kọ rẹ̀ pé "I love you". Àbáwọn ọ̀rọ̀ míì náà, kéèyàn máa compliment yẹn, kọ́kọ́ rẹ̀ múra dáadáa ń jáde lọ, kó tún wò, kó tún sọ pé, "Ah, mo dúpẹ́ tọ́lọ́run fún mi nílùú ọkọ yìí." Ìyàwó rẹ̀ náà múra dáadáa fún ọ nínú ilé, o kí pé, "Ah, you are beautiful." Gbogbo orú àwọn nǹkan báyìí, òun la ṣàfẹ́kù rẹ̀ nínú ọ̀pọ̀lọpọ̀ marriage, lọ̀pọ̀lọpọ̀ marriage fi ń dàrú. Alákọ̀ọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì òun ni pé ká máa spend the quality time pẹ̀lú ara wa. Àwọn ẹlòmíì busy débi pé wọn ráyè ti spouse wọn mọ́, ń bẹ́nu ọkùnrin, ń bẹ́nu obìnrin. Kódà àwọn tó jẹ́ medical doctors tó yẹ pé wọ́n yìí sábà sí ní gbogbo ìgbà, àwọn náà máa ń wá time tó jẹ́ pé wọ́n fi wà pẹ̀lú ìyàwó wọn nìkan, wọ́n máa ń wá time tó fi wà pẹ̀lú ọkọ wọn nìkan. Tá a bá máa sí pẹ̀lú àwọn ìyàwó wa, tá a máa sí pẹ̀lú àwọn ọkọ wa ní gbogbo ìgbà, á máa create àwọn time kọ̀ọ̀kan, me and my wife time, me and my husband time. Tí ò bá ti sí yẹn, wàláì, problem yóò máa dálẹ̀. Nínú àwọn five love languages, òun náà ni ká máa fúnra wa lẹ́bùn, ká máa fúnra wa ní gift. Obìnrin míì, òun kàn fẹ́ máa gbẹ̀bùn ni, kò ká pé bóyá kóun fún ọkọ lẹ́bùn, kò ká kún rárá. Ẹ̀bùn tá a sì ń sọ yìí, kìí ṣe pé kéèyàn ra nǹkan tí tó tóbi jù. Wàláì, ó lè jẹ́ sweet lásán. Ẹ pé ń darí ibiṣẹ́ bọ̀ wá, mo sì ra chewing-gum méjì méjì náà ni rà ni mo rà, kò pé mẹ́ta, mo mú kan, ìwọ náà mú kan, inú ìyàwó rẹ náà dùn ipò rántí òun sí nǹkan dáadáa. So love language obìnrin mi, òun náà nìyẹn. Tá ẹ̀ bá ti máa ṣe, kò ní gbà pé love òun. Nǹkan ẹlẹ́ẹ̀kẹrin, òun ni act of service, wípé ká máa ran ara lọ́wọ́. Ọkọ mi, òun rí i pé tíyàwó òun bá sọ fún un pé ẹsẹ̀ tí ń bọ̀ wálé ni, ẹ dákun, ṣé ẹ lè bá mi ya ọ̀dọ̀ sísá lágbájá kẹ́ bá mi gba kíní bọ̀ wá, yóò wá mọ̀ wò bá ìran mi ń sẹ́. Ó ti rí ní rí pé nǹkan tí ò da níyàwó òun ṣe ni. Kódà ìyàwó òun yóò káàbùkù torí rẹ̀, kì í ṣe nǹkan tó dáa. Act of service, tó bá ṣe é, ó ṣe é láti please rẹ̀. Tó bá sì fi please rẹ̀, ó tún wá gbádùn rẹ̀ ju bó ṣe ń gbádùn rẹ̀ tẹ́lẹ̀ lọ. Bẹ́ẹ̀ náà ni kóbìnrin náà wà at the service of her husband. Kò sí tó burú nínú kóbìnrin fọṣọ fún ọkọ rẹ̀, kò sí tó burú bẹ́ẹ̀. Bó tẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn sisters wa nìsín, wọn fẹ́ ṣe mọ́, àwa náà sì force wọn láti ṣe mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin nìsín, à ń paṣọ fún dry cleaner ni, kò sí wàhálà. Àmọ́ àwọn èyí tẹ́ bá máa ṣe náà, kẹ́ máa ṣe, kẹ́ sì máa fọkàn sọ́dọ̀ Ọlọ́run bá pé Ọlọ́run bá ní ó san yín lẹ́san rẹ̀. Èyí tó jẹ́ ẹlẹ́karùn-ún, òun ni physical touch. Lára nǹkan tá à ń sọ ni ọkọ àtìyàwó mi, wọn èyí tí ẹ fọwọ́ kanra wọn dépò pé wọ́n dì mọ́ra wọn. Tẹ́ bá bí ẹlòmíì nísìnyí wípé ìgbà wo ló ti dì mọ́yàwó rẹ̀ last, ìyàwó gan ò rántí mọ́. Tẹ́ bá bí ìyàwó mi náà, kọ́lá ìyàwó mi wà tó ẹ pé tọkọ bá fẹ́ dì mọ́, yóò sì sá, torí pé yóò wò pé à ìgbà wo lẹ ti ṣe last. So physical touch, ó bẹ̀rẹ̀ láti bí pé tẹ́ ẹ bá ń kọjá lẹ́gbẹ̀ẹ́ ara yín nínú ilé, ẹ máa fọwọ́ kanra yín.
Ẹ máa fọwọ́ kanra yín, ẹ máa dì mára yín. Kọ́kọ́ sì tó jáde ńlé, kó gbìyànjú kó kíìsì ìyàwó rẹ̀. Kíyàwó náà tó jáde ńlé, tó bá pé ìyàwó ní jáde lọ, kó náà kíìsì ọkọ rẹ̀ kó tó jáde. Gbogbo àwọn nǹkan tí ó jẹ́ kí márèjì wa kó dùn ní. Àbí Ọlọ́run ọba, ẹnu ìta sọ yìí náà, kọ́lọ́n jẹ́ wúlò fún wa láyé àti níjọ́ gbẹ̀dẹ̀ àlùkìyámà. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.